So great. Today is my birthday. God, I thank you. I glorify your name. Let your name.
Amen.
Ọlọ́run wa tó Nàìjíríà, Ọlọ́run
Thank you.
Ọba tó ń gbé ní ilé aṣọ àwọn ìṣòro tó ń gbé máa nínú ọ̀ṣun, Olúwa máa dúpẹ́ lọ́wọ́ yìí. Olúwa dúpẹ́ lẹ́jẹ́ kí ojú òní kò sí wa. Olúwa dúpẹ́ jẹ́. Hello.
Yeah! Tani níbo?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, Bisola. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, Bisola. Happy birthday to you. Hip, hip, hip. Hooray!
Ẹ ṣé gan ni. Mo lákọ̀ọ́kọ́ náà mo kí Bísọ́lá kú oríire. Mo mọ̀ pé mo máa yẹ lẹ́nu pé ah, kí ni ó ń ṣẹlẹ̀ yìí since tí Yorùbá wa plan ẹ̀, àwa la plan ẹ̀, èmi àti mọ́mì àti àwọn ọ̀rẹ́ ẹ̀ sórí gbogbo wọn yẹn àjọ plan ẹ̀. Mo mọ̀ pé ọ̀tọ̀ ní nǹkan tí rògbò ṣẹlẹ̀ yín yàrá, ọ̀tọ̀ ní kò tó bá mi bá ire lójú ẹ̀ máa máa rí. Ẹ̀yin ọ̀rẹ́ Bísọ́lá, nǹkan mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ rere ló ń ṣẹlẹ̀ ní fámìlì ilé mi. Ní àárọ̀ aláàárọ̀ yìí ni mo gba call pé contract tí mo ti ń lé tipẹ́ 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 tó yẹ pé kò sẹ́ńtì àti lọ bá tó lè bọ̀ sí. Àárọ̀ iná pè mí pé ó ti bọ́ sí. Wọ́n ní ká máa bọ̀ ká wá gba advance payment. Ẹlẹ́ẹ̀kejì ni pé admission letter ọmọ mi ó wọlé. Ẹlẹ́ẹ̀kẹta tó wá jẹ́ olórí ẹ̀ torí lè dùn mọ́ èmi àti Àbísọ́lá nù pé Bísọ́lá ọmọ mi wọlé.
Happy birthday!
So jẹ́ àwọn nǹkan ìdùnnú tó ṣẹlẹ̀ ní ọjọ́ tí ọmọ wa ń ṣe ọjọ́ bí. Thank you very much.
I just want to say thank you, God. God, I'm grateful. Ọlọ́run, mo dúpẹ́. Gbogbo oore ìdùnnú tó ń ṣẹlẹ̀ nínú ilé wa yìí. I'm so grateful. Daddy, thank you. Mommy, thank you.
You're welcome, my darling.
And to you people, I want to say thank you very much.
You're welcome.
I don't even know what to say.
Come on, babe. Tell daddy you have a boyfriend.
Okay, fine. Mommy, daddy àti ẹ̀yin ọ̀rẹ́ wa tó kù, mo ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé gan. Pé our plan surprise birthday yìí ó dẹ̀ work out as planned. Thank you very much. Ẹ mo wá ń fi àsìkò yìí sọ fún ọmọ lọ́jọ́ ìbí pé kó padà lọ sínú ilé yẹn, kó lọ múra, kó lọ freshen up, kó wá padà wá. Meanwhile, I'm invite mommy àti daddy náà pé kó wá join wa fún party. Kákọ̀ ẹ mọ̀ fine old school ní, but then no matter, you can join us. And while we wait for our other friends because they're on their way and they'll soon be here. So àwa máa ṣe party gan daddy. Àdẹ̀mọ̀ pẹ́ mind.
Ah, my. Àwa náà jẹ́ kẹ́ mọ̀ pé nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé ṣe àwọn mo sọ lẹ́ẹ̀kan pé wọ́n pè wá pé contractor ń lé ojú wọlé. So àárọ̀ yìí ni a láti lọ sí ọ́fíìsì káwa náà kọ́ bọ àwọn papers kan, sign àwọn ìwé kówó lè wọlé. Meanwhile, mọ́mí Bísọ́lá ti sọ pé òun fẹ́ ra surprise surprise gift kan fún mi. Àwa máa jáde lọ, tá a bá bá ẹ lẹ́nu pàtí yẹn, fine, ẹ wá mọ̀ pé ó máa ń jó disco.
Ẹ ṣe bó bá ṣe wù yín. This one day is my daughter's day.
Help yourself.
Oh my God, thank
You're welcome, darling.
Oh, you.
Do our makeup.
Yes, of course.
Yeah. Bisola.
Yes, Daddy.
Now mo fẹ́ kó tọ́jú ilé dáadáa, okay?
Okay, Daddy.
Then àwọn ọ̀rẹ́ ẹ̀ tó wà nínú ilé tẹ́ ṣe tẹ́jọ́ ń ṣe pàdé yẹn, mo fẹ́ kó fún wọn ní anything tó bá fẹ́, kó make sure pé o satisfy wọn.
Okay, Daddy.
Ṣé o mọ̀ pé bó bá ṣe satisfy wọn sí wọ́n ṣe máa mọ̀ pé bàbá àti màmá ẹ̀ òkè wọ́n ready láti ṣe pàtí ẹ̀ fún ẹ̀ dáadáa, orúkọ mẹ́rin àpọ́nlé orí rẹ̀ máa jẹ́ fáwa, alright?
Daddy.
And what again, what again? Then ọ̀rọ̀ admission ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ rí tí oní ti pàtí bá kúrò ńlẹ̀, àwa sọ̀tẹ̀, alright?
Okay, thank you, Daddy. Ẹ wò, mo sí, mo feel pé surprise tẹ fẹ́ fún mi. Please, I want it in a big way so that àwọn ọ̀rẹ́ mi bá rí, they will be jealous. You understand?
Ṣebí you know your daddy, he likes his things in big ways. Èmi ò mọ̀ pa ẹ̀bùn, mo mọ̀ pé big gan-an.
Expect the best. Nǹkan lè sọ fún ẹni.
Come back now. All right, just take good care of yourself. Let me go inside and see my friend, you understand?
Ẹ̀rọ ta ló sọ̀rọ̀? Yes, mo mọ ọ̀rẹ́ mi ni. As a matter of fact, ó ní mò ń ródè nísìnyí torí ó yẹ ká jọ lọ síbì kan. Wá ní òun fẹ́ drop ìyàwó òun síbì kan náà first kó tó wá bá mi. Ah! Kí ló ṣẹlẹ̀? Ah! Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ń bolẹ̀ wà gangan báyìí. Ok, máa pè é padà kí lè mọ ibi tí ẹ gbé wọn lọ. Ṣùgbọ́n ẹ ṣe.
Ọ̀tún sí bíbá. Mọ́mí, mọ́mí bá ò ṣé mọ́mí ẹ̀ pé inú ọ̀dà mọ́mí ẹ̀. Look at my mom. Look at my mom.
Mommy. Mommy.
Mama, take it easy, please. Fine. Torí nǹkan tí nọ́ọ̀sì yẹn fi fẹ́ ká wọlé sí ẹ̀, please just take it easy. Take it easy. Kò ṣe jẹ́ ká lọ wo daddy náà.
Mommy Sọlá.
It's okay, darling. It's okay.
Bísọ́lá, òótọ́ ni gbogbo nǹkan tó sọ. Àmọ́ àkọsílẹ̀ ẹ̀dá láyé yìí kò lè ta sí ó. Jẹ́ ká wá mú dàkejì. Ká ní àwọn méjèèjì ló kún kọ́. Kí ló fẹ́ bọ́ lọ́hùn fà? Kò sí. Nǹkan tó wà most important nsìn. Bí mọ́mì ara wọn ṣe máa yá ni o. Owó la ní ìdí báyìí. Ìgbé ni.
Ibi tí problem wà lọ́gán nìyẹn.
In what way?
Ṣé rí bí mo ṣe wà yìí? Àti ní bíbá àti lákàntì mi, mi ò ní ju 51,500 naira.
Ọ̀rọ̀ ẹkún kọ́ lélẹ̀ Bísọ́lá. Kò lè burúburú títí kó má kun èèyàn kan mọ́yàn. Jóná, àwọn ẹbí yín kan. Tó bá dẹ̀ rọ́wọ́n ẹbí yín, wàá wọ̀wọ̀n ọ̀rẹ́ lọ. Wàá ló géètì owó. Mọ́mì ló wà ń bẹ̀ yẹn sìn. Owó la nílò. Bẹ́ẹ̀dì yẹn dìkèrè, wọ́n ń kà á lọ.
Daddy ó jẹ́ ká mọ family wọn kọ̀ọ̀kan. Mi ò mọ anybody mọ́ wọn, mi ò mọ̀ rẹ́, mi ò mọ èèyàn kankan.
Bísọ́lá, gbogbo nǹkan tèmi ń ṣe fún ẹ, èmi kàn ń ṣàánú ẹ ni. Inú babaláwo ò lè dùn títí títí kó mú owó lápò ara ẹ̀ kó fi ṣètùtù fẹ́yàn o.
Ìmọ̀ ṣáájú mi náà. You have to help me. You have to help me.
Ó ti kú nìyẹn o.
Yé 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 yé.
Ariwo kọ́, ariwo kọ́. Gbọ́. Ṣó mọ̀ pé ìwọ ló wà láàrin èmi àti ọ̀rẹ́ mi nípa deal tàti seal tàti ti gbowó ẹ̀? Má jẹ́ kí etí kẹta gbọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ṣorí Bísọ́lá, ọ̀rẹ́ kúkọ́ ní nǹkan tó wà lẹ́yìn. Ẹ́ mọ́mísí ló wà ń bẹ̀ yẹn. Ká ní àárọ̀ rẹ̀ daddy tó show up láti settle bill yẹn ńkọ́. Ẹ́ ìyẹn látún máa gbé sáyà nínú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. What you should be thinking of is bára mọ́mì ṣe máa yá, ká dẹ̀ máa gbàdúrà fún wọn, not this one you are doing. Ó ní ìjẹ́ o, ẹkún yìí kọ́ ló máa solve anything, okay?
Ọ̀rẹ́ mi, Ọ̀rọ̀ tó bá ti di hù, èèyàn kì í sọ fún yàn. Ọ̀rọ̀ mọ́mí àti dádì kan ló ń pa mí lẹ́kún.
Whatever tí ò bá jẹ́, mi ò fẹ́ yẹ kó sunkún. Because crying will not solve anything, okay? Please now, please. Ṣàlè máa lọ sìn. It's okay, it's okay, it's okay. Please, eh? Bóyá jẹ́ ká máa lọ. Everything will be fine, okay? Yeah, it's alright. It's okay.
Ẹ má wọn náà check yẹn o, nítorí mo ṣe ní kó dá padà fún tó ìṣù ẹ̀.
Manager.
Ẹ má bínú. Ẹ wo, àwọn èèyàn ti pọ̀ jù nínú báńkì náà.
Ẹ̀yà.
Ní ìtí ẹ wo, bí Adúlé ní jẹ́ Friday ni wọ́n ti pọ̀ jù.
Ó máa ń rí bẹ́ẹ̀, ẹ mọ̀ pé báǹkì ńlá báyìí náà ni àwọn èrò ńlá ńlá ti máa ń pọ̀. Ṣé mi ń wá disturb yín báyìí ṣá?
Ah, no, not at all.
Manager, nǹkan tí mo wá rí yín fún kò ń ṣe nǹkan tó pọ̀, but nǹkan tó jẹ́ kókó ni tó jẹ́ pé à ń láti yanjú fast. Mo dẹ̀ rí pé irú ọ̀rọ̀ báyẹn, èmi àti yín nìkan náà la lè yanjú ẹ̀. Ẹ ṣé gan. Gbàrà tí ọ̀gá mi fàyè sílẹ̀, ó ní ọ̀rẹ́ ọ̀gá mi kan ti ń gbé ìgbésẹ̀ láti máa gbẹ́sẹ̀ láwọn dúkìá wọn ní kọ̀ọ̀kan. As a matter of fact, tí n ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó ti ń plan láti gba ilé ọ̀gá mi tó jẹ́ ilé wọn tó tóbi jù. Ní ìtẹ́mi rẹ̀ fẹ́ kírun nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀. Nítorí pé tó bá ráyè ṣerú nǹkan báyìí, ìyá máa jọmọ òkú ọ̀run. Ọmọ tí ọ̀gá mi bí, ìyá máa jẹ́ kò ní síbi tó fẹ́ gbà. Ẹ dẹ̀ mọ̀ pé tí ìyá bá ti pọ̀ jù, ọmọ èèyàn ńlá ó máa ń padà dọmọ lọ́mọ ni. In fact, mi ń fẹ́ kí ìyá jẹ ìyàwó òkú ọ̀run, nítorí pé tó bá taaró ilé yẹn, àtọmọ àti ìyá inú ìyá ló máa wà láwọn tí wọ́n fi àkọ́ra tẹ́lẹ̀. Mo wá jókòó, mo wá rò ó, mo rò ó dáadáa. Mo wá wò pé okay, nǹkan tó jẹ́ next thing tí mo lè ṣe, ẹ̀yin nìkan náà ni next person tẹ́ lè help lórí idea.
Irú idea wa ni?
Inú mi dùn. Ayé àti mo kàn mọ̀, mo wò pé kí èmi àti yín dàbí ọgbọ́n, ẹ understand, ká sọ pé ọ̀gá mi fi lé yẹn yáwó. Ṣé mo pé the next step ni pé kẹ́ wá láti wá ti lé yẹn. Tíyẹn bá dẹ̀ ti lè ṣẹlẹ̀, ẹni tó fẹ́ gbẹ́sẹ̀ lé ilé kò ní láǹfààní láti lè ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe mọ́. Ìdí nìyẹn ni mo ṣe wá bá yín.
Ọ̀rọ̀ tó dáa ní ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́yìn. Ah, that's a very good plan. But tó kọ̀ wá ń bẹ̀ ni wípé ó léwu fún mi. Yes, àtẹ̀yìn gangan fún ara yín. Nítorí tí ọ̀rọ̀ bá lọ bẹ́yìn yọ lọ́jọ́ iwájú.
Manager, ọ̀rọ̀ kankan lè bẹ́yìn yọ. Ṣẹ̀rí tẹ́ ṣẹ́ wò mí yìí, kí n tó sọ ọ̀rọ̀ jáde, màá ti jókòó, màá ti rò fún ara mi. Ẹ wo ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ nípa yìí, lẹ́yìn èmi tí mo jókòó yìí, àtẹ̀yìn tẹ́ wà wájú mi, kò sí anybody tó máa mú nǹkan kan pa ẹ̀. Ó dẹ̀ lójú anybody tó mọ̀ nípa dúkìá ọ̀gá tèmi tí mo jókòó yìí. Ẹ mọ̀ pé Yorùbá ní aṣọ tó kángun ségun náà ni wọ́n ń pè ní jẹ́pẹ̀. Ìdí nìyẹn tí mo ṣe jẹ́ PA wọn. So kò sí nǹkan kan tó ń jẹ́ problem bẹ́ẹ̀ àbí tẹ́rù lè máa bà yín lé lórí. Ẹ mi ń fẹ́ kẹ́ ẹ bẹ̀rù, kò yẹ yín, mi ń fẹ́ kẹ́ ẹ bẹ̀rù rárá. Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Mo mọ̀ pé lórúkọ yín láti protect, èmi náà dẹ̀ ní image mi láti protect.
All right. Mo ti gbọ́. Màá pè yín so a lè sọ̀rọ̀ bó ṣe máa.
Ah, okay. Inú mi tẹ kọ́kọ́ dùn pé ẹ sọ pé ti gbọ́. Ṣé wàá rí ẹ máa ká má jẹ́ kó pẹ́, a ní láti act fast.
Níkẹ́. Níkẹ́. Wọ́n máa ti fi padlock bíi ti géètì.
Ẹ ojú mi ò rí double o, ṣebí padlock lórí tó ń rí, ó rí nǹkan tọ́lẹ̀ ní for sale. Ẹ dúró, ṣé kò ṣe pé daddy ẹ jẹ àwọn bank lówó? Because àwọn ló máa ń dán pàlàpàlà ìwò.
Tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, ṣọ́ máa ń fọ́rí lẹ́yìn olórí ni.
Girlfriend, wọ́n ti fẹ́lẹ̀ iná ó rí pọ́ fífi numbers. Wọ́n ti fà.
Ìwọ lọ́wọ́n ọba. Ọ̀rọ̀ mi máa dọ̀wọ́ ẹ o.
Take it.
Àbírú àdánwò wò tún lè lè ìgbà torí Ọlọ́run.
Má ṣe yẹn bíbí báyìí. Gbogbo eléyìí ò lè sọ nǹkan. Àwọn tó ń tọ́lẹ̀ kí ni wọ́n sí bíbí báyìí kò sẹ́ tó máa rí gbogbo ibi kọ́ ló ti máa sọ̀rọ̀ ẹ̀, just let go.
Àjọkẹ́ ọkọ mi, mo ń béèrè lọ́wọ́ ẹ wípé ta ló fún ẹ lóyún, ó ò máa sọ fún mi. Wá okó ò kì í farapamọ́ fún ẹ tó máa fún ẹ. Ṣé wàá tún máa fi nǹkan pamọ́ fún mi? Ṣé wàá dáa káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fi wá sí yẹ̀yẹ́ wípé olóyún àmọ́ bàbá ọmọ ẹ̀? Ìtìjú ńlá ni. Ọkọ mi, ó dáa, jọ ṣàánú mi. Jẹ́wọ́ fún mi ẹni tó fún ẹ lóyún. Ó dáa, tó bá tiẹ̀ wá rò kankan rárá. Tí ẹ̀rọ condition tí mo wà yìí, kó o jẹ́wọ́ fún mi ẹni tó fún ẹ lóyún. Àbí báwo mo tún ṣe fẹ́ bí ẹ ìwọ ọmọ yìí?
Mọ́mí, kò kí n ṣe pé mi ò mọ ẹni tó fún mi lóyún. Mo mọ̀ ọ́, òun náà dẹ̀ mọ̀ pé mo ti lóyún. Àmọ́ ó ṣẹ̀ṣẹ̀ jáde yunifásítì ni. Ó dẹ̀ fẹ́ lọ ṣe master's degree ẹ̀. So nǹkan tó really ṣẹlẹ̀ gangan nìyẹn. So wá bẹ̀ mí ní pé kí n jọ kí n má tí jẹ́ kí anybody mọ̀. Pàápàá jùlọ àwọn parent ẹ̀. Ní pé torí ó lè má fẹ́ kóun continue. Torí ẹ̀ lèmi àti ẹ fi wá dàbí ọgbọ́n ní pé kí n má sọ fún anybody.
Ah! Kò sí nǹkan tó lè ń bẹ̀ ẹ́. Níwọ̀n ìgbà tí wọ́n tó lóyún tó ti mọ bàbá ẹ̀. Tí bàbá ẹ̀ dé fi gboyún lọ́wọ́ ẹ̀, ó ti tán. Wo nǹkan ayọ̀ ni. Ó ti gbọ́ mi. Nǹkan ayọ̀ ni. Àwa la máa wá ṣe kíni, la máa ṣe sùúrù fún gẹ́gẹ́ bó ṣe sọ pé ká ṣe sùúrù fún òun yẹn. Ó ti yé ẹ. Ṣó wà òkè? Ṣé gbogbo nǹkan wà òkè? Ṣé ara ẹ balẹ̀?
Okay,
Wà á kú òwúrè, wàá sọ̀rọ̀ lágbára Ọlọ́run ojú òní tì í. Lágbára Ọlọ́run mi ò ní kábàámọ̀ lórí ẹ̀.
Hello, beautiful angel. Come on, behave like a civilized individual. Baby, jọ̀ọ́ torí t'Ọlọ́run, má bínú pé mo dá arẹwà bíi títí ẹ̀ mo dá ẹ dúró. Má bínú. Mo fẹ́ bẹ̀ fún nǹkan kan ni. Mo fẹ́ kó jọ kó gba ìfẹ́ mi láàyè nínú ọkàn ẹ̀. Kí èmi àti ẹ̀ mo fẹ́ ká jọ jẹ́ ọ̀kan ṣoṣo. Jọ̀ọ́ torí t'Ọlọ́run.
Jọ̀ọ́ má bínú pé mi ò dá ilé ọ̀nà tẹ́kọ̀ọ́. Mo ń kàwé fún ìdánwò exam wa lọ́wọ́. So maybe some other time we can talk about it.
Hello, ẹ ò dẹ̀ dúró.
Yeah, baby.
Thank you so much for everything.
Love you, baby.
Just take good care of yourself. Yes. Just take care of yourself, okay?
All right, baby.
We'll talk on phone.
All right, take care, man.
How are you? Back. Come on. How are you, darling?
Fine.
How's school?
It's fine.
Okay, please. I want you to face your studies, okay?
Okay.
You know mommy love you. I love you. I can't sit down. Oh, I'm very sorry. See, this is what I got for you. Take it.
Pápá mi ló láìpẹ́ ẹ̀ inú ẹ̀ ti pẹ̀lú ọkọ mi káàbọ̀ báwo.
Ẹ wò mọ́mi, ẹ ṣáà wà okay. Ẹ má bínú. Torí yín gan ni mo ṣe ń rush bọ̀ wá sílé. Let me just rush inside and get you something to eat. All right. Okay.
See your mommy. Did you see your mommy? Did you see her?
Yes.
Are you sure? Or you are playing game? Tolúlọpẹ́, I love your handwriting. Ọlọ́run á dẹ̀ máa wà pẹ̀lú ẹ̀. Mo wá fẹ́ kó face studies ẹ̀, kó kàwé ẹ̀.
Okay.
Tó bá dẹ̀ ká dáadáa, I want you to be a medical doctor. Mo fẹ́ kó read medicine. You know medical doctors?
Yes.
Àwọn náà máa ń tọ́jú ẹni tó bá sick. Àbẹ̀ tó bá ní disease, àwọn náà máa ń tọ́jú wọn. Tí ò bá sí medical doctors, àwọn aláìsàn ti kú tán. Everybody kò máa kú here and there ni. But nítorí àwọn medical doctors tó bá ti treat àwọn tó sick, ara wọn máa yá. So that's what I want you to be when you grow up. Hmm?
Okay.
I know, Ọlọ́run á dẹ̀ máa bá mi jẹ́ kó yé ẹ.
Àmín.
When you are 20 years, àmín.
Àmín o.
Àmín ọkọ mi. Ọmọ yìí very intelligent.
Hello, Angel.
Bísọ́lá, ṣé o ò rántí mi mọ́ ni? Kí ló ṣe ẹ́?
Bísọ́lá! Bísọ́lá! Kúlọ̀ Bísọ́lá! Kí ló wá jọmọ? Bísọ́lá!
Mommy! Mommy!
Ẹbí o! Ewo! Ọ̀rọ̀ ọmọ yẹn tó bínú wọlé náà ni mo ní kí n dìde o.
Ẹ ṣé o. Ẹ ṣé rárá mi. Ẹ ṣé gan.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé mo dúpẹ́ ojú mi. Ẹ mo tẹ́lẹ̀ ìsáré wọlé ni. Bá ní kí n bọ́ sí orí wheelchair kí n lọ béèrè kí ló ṣe o. Bí mo ṣe àfihàn bí mo ṣe náà lè pọ̀ nìyẹn o. Pẹ̀lú pé ọmọ yìí lára mi. God bless you.
Èyí ẹ gbádẹ̀, èyí ẹ gbádẹ̀. Wọ́n bá mi wọlé ta.
Get me. Get me.
Tí èmi ní ojú tó fẹ́ wọn ojú mi wọn nílò. Ṣé
Fẹ́ kó bínú sí bí mo ṣe wà sí lọ́jọ́ yẹn. Nítorí pé ìbànújẹ́ ọkàn ni mò ń bá bọ̀ lọ́jọ́ yẹn.
Òun ló fà á tí mo fi react sí ẹ bẹ́ẹ̀. Please, I'm very very sorry. Àti wípé ẹni tó bà mí nínú jẹ́, ọ̀rọ̀ tẹ́ni yé kọ́kọ́ sọ fún mi ní the first time tèmi àti ẹ̀ meet, that is the same thing tí wọ́n náà sọ fún mi. Ọ̀ tó bí mi nínú gangan nìyẹn. Ká tiẹ̀ gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣó mọ̀ pé ìwọ gangan lè kó ẹ dá tó dá ọ̀rọ̀ yẹn sílẹ̀? You know I love you. But bó ṣe ń wò mí, virgin ni mí o, ìwọ náà dẹ̀ mọ̀. Mo dẹ̀ ti dá májẹ̀mú ní pé ó di alẹ́ ọjọ́ ìgbéyàwó èmi àti ẹ ká tó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Bísọ́lá, ṣe bébí ló fẹ́ bá ṣe wedding? Èmi dẹ̀ ní ọkọ ẹ̀ tí máa jẹ́ ọkọ ẹ̀, àbí? Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀, jẹ́ kí èmi àti ẹ ká ní àjọṣepọ̀ léni kí ìfẹ́ wa kó lè kúnjú òṣùwọ̀n. Ah ah. Nígbà tí èmi àti ẹ bá jọ ní àjọṣepọ̀ tó jẹ́ pé èmi Akin ni mo sọ ìwọ Bísọ́lá di obìnrin lénìí, kò sóbìnrin kan tó tún fẹ́ máa sọ pé òun fẹ́ máa yanjú wọ àárín èmi àti ẹ mọ́. Wò ó, já ṣe.
No, I love you so much. Mo máa ní láti ní sùúrù. Nǹkan téèyàn bá máa jẹ, èèyàn kì í fi wàdùwàdù jẹ. Ní sùúrù.
O Bísọ́lá, ṣé kí n sọ nǹkan fún ẹ? Tó bá jẹ́ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi Akin dénúdénú, tí kì í ṣe ìfẹ́ ẹ̀tàn, nǹkan tí mo sọ yẹn, jẹ́ ká ṣe.
Baby, ìfẹ́ mi, my love, ìyá Akin, tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn.
Lákọ̀ọ́kọ́ náà, Bísọ́lá, máa bẹ̀ pé kó má bínú sí mi. Má bínú. Sórí bọ́lọ́hun ṣe sọ wípé ẹ̀dá máa rìnrìn àjò ẹ̀, kò ní ṣaláyàn. Whatever tí bá ti ṣe sí ẹ àbí gbogbo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sí ẹ nígbà tí mo sì lé, I'm very sorry. Kágbá ìwé bọ́lọ́hun bá ṣe kọ́ nìyẹn. Ṣọ́ọ̀bù yẹn bẹ́ẹ̀ dà ṣe máa rìnrìn àjò ẹ̀ ní ṣaláì máa rìn bẹ́ẹ̀. Ẹ ṣùwádìí nǹkan tó ṣẹlẹ̀ náà kì í ṣẹjọ́ tèmi náà. Ṣàìdé ni mo délé, mo ìwọlé ń jọ yẹn, mo tẹ̀ wá ní room mi ni. Daddy mi kọ̀ wọlé nùkọ́ ni. Akin, you know what? Your traveling document is ready and you have to leave for America. I was like, ha, Daddy, just like that? My dear, kí n tó dijú kí n tó là, mo ti bára mi l'Amẹ́ríkà o. Ìgbà tí mo débẹ̀, ló jẹ́ kó yé mi pé kò tán síbẹ̀ o, mo ní láti continue education mi níbẹ̀. You know, you need choice. Kí n gbọ́ wọn tí bàbá mi sọ̀rọ̀. Kí n tó kàwé tán, kí n tó ṣe gbogbo tí yẹ kí n ṣe tán, nípa àkókò ti lọ. So mo kàn decide nísìnyí pé okay, mo ní láti wá sílé. You understand? I am very sorry. Má bínú sí mi.
Má fi nù mí mọ́ mọ́ jẹ. Ayé ti lu jára mẹ́. Facebook, Twitter, WhatsApp, BBN. Kí ló dé?
Baby, the truth of the matter ni pé I face my studies. Bí mo ṣe social media person, you understand, Facebook, Twitter, I'm not for that.
Akin, not even a call.
Yes, I called you. Wálé, òun ni mi àti ẹjọ́ ń sọ̀rọ̀. Ó dẹ̀ sọ fún mi ní make sure pé o lọ bá mi gba nọ́mbà Bísọ́lá. I even gave him my own number pé kó fún ẹ kó o pè mí. Ní mo tó ṣe fún Wálé. Ọ̀ǹtí gba tí mo dé ìmú tó detect pé Wálé ò jíṣẹ́ mi rárá. And I was mad at him nígbà tí mo rí.
Okay, kò sí problem. Mo ti forgive ẹ. Àmọ́ ọ̀rọ̀ kan wà ní inú mi tó ń gbé mi nínú láti jọjọ́ ẹ̀ tó jẹ́ kí n sọ fún ẹ. Nítorí pé kò mí kí n gbọ́mọ bà fọ́ṣùn.
All right. Okay, no problem. Ó jókòó wájà. Ẹ̀bọ̀n, kí ló wá ṣẹlẹ̀? Aṣọ tẹ́ ẹ kó wá kò pé o. Àti bí táwọn ọ̀rẹ́ mi 20 ni, kí ló tí wọ́n bá 15 bẹ̀? Why?
Má bínú díẹ̀. Ọ̀rọ̀ àwọn factory gan tiẹ̀ ti sú èmi gan. Bọ́ọ̀ sì ní kí n padà wá lọ́tùnla. So I'll get it, don't worry. I'll give them to you.
Àwọn bẹ́ẹ̀ tà bẹ́ẹ̀. Anyway, nǹkan tó bá wà kù tí àwọn afẹ́ ṣe ní sàkání ọ̀dọ̀ tiwa, òun kẹjẹ ká gbọ́ báyìí. Because wọ́n ti pè mí láti UK pé by next week, aṣọ wa máa dé.
Kò sí wàhálà. Thank you very much there. Ọkọ ìyàwó, ẹ ṣáà kú palẹ̀mọ́.
Àwa nìyẹn, ẹ ṣé. All right, so how are you?
Fáwọn mi. Good evening, madam.
What is this filthy thing doing here?
Take it easy, my dear. Kí ló ṣẹlẹ̀? Kí ló transpire láàrin ẹ̀yin méjèèjì?
Jọ, kí ni bọ̀bọ̀ ní dọ̀tí àtọ̀ọ́lé olóòórùn yìí? Kí ló ṣe ń bí báyìí? This thing! Tell this thing to get out of this place.
My dear, ó lè sọ fún mi pé kí n lé òṣìṣẹ́ mi jáde láì sọ reason tó máa fi lè jáde fún mi náà.
Dear, if you cannot tell this dirty thing to get out of this place, I'll go out.
Dear, my dear. Do you know her?
Yes.
Is she your girlfriend?
Rubbish! Ah! Oh my God! Right, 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 right.
Okay, morning.
Ẹ wo, ẹ fẹ́ máa.
Ah! Hey! Mo yẹ mi ò gbà o. Mi ò gbà o.
Ibo!
Ẹ sà.
Dáàlì, dáàlì, kí ló ṣe?
Ẹ ó dá mi dúró ni. Ẹ sà mi ò ṣẹlẹ̀. Mi ò ṣẹlẹ̀ sí i. Ẹ wo, ẹ wo.
Ẹjọ, ẹjọ, kí ló ṣe fún?
Ẹ kí ló ṣe fún? Kọjá lọ, wọ́n dá mi dúró ni.
Ẹjọ, please, please, help me now! Help me!
Ẹ fi ọkàn balẹ̀. Kò sí wàhálà rárá. Ó rí nǹkan tó bà á lẹ́rù ló ṣe ṣubú lulẹ̀. Piece of advice kan tèmi kan máa fún yín ni pé ẹ fi sílẹ̀, jẹ́ kó sùn. Ara á lè padà bọ̀ sípò. Ṣé understand?
All right, ma. Ẹ ṣé gan ni ma. Ẹ ṣé, mo dúpẹ́.
You're welcome. Oh, meanwhile, you guys should see me in my office. Tẹ́ bá ṣe tán lọ.
Okay, ma, ẹ ṣé gan ni.
Thank you. Láàrin tí ìyá ẹ bí ó máa yẹ bí ò ní yẹ, àmọ́ kìsì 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 nínú hospital.
Bọ́lá rẹ̀.
Báwo? Mo ara ìsà.
Ó máa tọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú sá. Mo sì ń wò náà pé ó rà pé jọmọ́ tó yín bákan bákan.
Olúwa ṣe mí oléyàn mi ni.
Ah, ọmọ ọ̀gá wà ń bí.
Ọmọ ọ̀gá wo?
Ọmọ ọ̀gá kan náà sá.
Ọmọ jìnnà wà ń bí.
Yes, of course, ọmọ wà ń bí. Ó ní mo wá wò.
Ah, ó yá, nṣó mẹ́.
All right, sir.
Ọlọ́run á fún ẹ lálàáfíà, ṣùgbọ́n ẹ wo, tí ara ẹ bá ti mókun dáadáa, ó lọ́rọ̀ tí èmi àti ẹ fi sọ. Ọmọ àbúrò dìran kọ́ nìrẹ ni. No. Oh, okay. Pẹ̀lẹ́.
Ẹsẹ̀ ti wọlé báyìí. Pẹ̀lẹ́ àlérò ẹ̀wọ̀n. Àmọ́ ìbéèrè mi ni wípé kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan tó bá di pé o di èrò hospital?
Thank you very much, Daddy. Kò kúkú ṣe pé mo sick, kò dẹ̀ kí ṣe pé nǹkan kan ṣe mí. Bẹ́ẹ̀ mi ò dẹ̀ ní wárápá. Ṣebí ọ́fíìsì fiancé mi ni mo lọ torí à ń plan wedding wa. Ibẹ̀ ni mo ti rí nǹkan tí ó bà mí nínú jẹ́. Torí tí n bá ti rí àwọn kinní burúkú yìí, mo máa ń rántí gbogbo nǹkan tó ti ṣe fún mi. Ó dẹ̀ máa ń bà mí nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀.
Ah, Bísọ́lá. Bísọ́lá wà á. Ó pè mí lórí fóònù, ẹkún ló ń sun. Tó débi náà sí ẹkún náà ló tún sùn. Kí ló ṣẹlẹ̀? Ṣàlàyé fún mi.
Fọlárin, ṣe bẹ́ẹ̀ mi àtàwọn ọ̀rẹ́ mi lájọ ń ṣàjọyọ̀ birthday mi. Mummy àti daddy dé bọ́tà sí wa. Mo ti ẹ̀ hug daddy. Ìmọ̀ mo fẹ́ mummy. Wọ́n dẹ̀ dágbére fún mi pé àwọn ń travel. Kò ju bí ìṣẹ́jú 15 lọ. Wọ́n ṣe pé lórí fóònù yẹn pé wọ́n ti ní accident.
Yé! Ni mọ́mí bá kú.
Mummy kan ló kú. Daddy ló kú.
No! Yé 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 yé! Mo dáràn, mo ṣẹ̀sín. Tèmi ti bá mi, mo ti rógo. Ah!
Ọkọ Fọlárin, ní sùúrù.
Ah!
Fọlárin, ní sùúrù, ní sùúrù.
Sùúrù kí ni kí n tún ní?
Àti ẹ̀gbà pé lóòótọ́ daddy ti kú. Fine, mo ti accept daddy ti kú. Tí problem wá wá gángan sí ni pé mummy náà ò gbọ́dọ̀ kú. Dókítà ní àfi kí n lọ wá owó wá. Kí n lọ wá owó wá tí mo fẹ́ kí mummy kú.
Ha!
Nǹkan tó gbé mi wá síbi gangan. Bẹ́ẹ̀ ṣe máa mú mi lọ ọ̀dọ̀ bank manager daddy tó máa kó owó fún mi. Kí n lè lọ kó má mummy lọ hospital. Ẹ má yẹ kí mummy kú.
Ibi tí big problem gangan wà nìyẹn. Ó wà nínú nǹkan tí mo ṣe ń pariwo pé mo ṣẹ̀sín, pé kọ́ ló máa yẹ kí n ṣẹ̀sín. Ajá anúwe ò lè gbó. Daddy ò lówó kankan ní bank. Daddy ò ní ₦1 ní bank. As a matter of fact, daddy ló tún jẹ báǹkì lówó. Tó bá mọ owó tí daddy jẹ bank, Bísọ́lá, ó kọjá nǹkan tí wọ́n fúnra rẹ̀ lè imagine. Tí mo ṣe wà yìí gan, àfàìmọ̀ kọ́ máa yẹ pé the rest of my life ẹ̀wọ̀n ni mo máa ti lò. Because as a PA, àwọn owó kan wà tí daddy yá tó jẹ́ pé mo wà involved. Ìdí nìyẹn tí mo ṣe ń pariwo. Nítorí pé bí ká sọ pé wọ́n ti Fèmí gangan fúnra mi yáwó ni tí mo ṣe wà yìí. It's okay, eh? It's okay. Mi ò láìkí máa wọ ẹni tó bá ń sunkún báyìí o.
Ìwọ, mo really appreciate nǹkan tẹ́ ń ṣe. You're such a good person. Ẹ wo, I really appreciate everything. Ẹ wo, àfi bẹ́ẹ̀ ń pè mí lọ bí tẹ̀lé yín.
Bẹ́ẹ̀ ni Bísọ́lá, kò tọ́pẹ́ rárá. Gbogbo nǹkan tó ń sọ yìí kò táwọn nǹkan tó lè máa dúpẹ́ lé lórí, kò yẹ àwà fúnra wa ni. Tí wọ́n ṣe ń nídìí mi lónìí, èmi náà sì lè nídìí ẹ lọ́la. So ilé ayé tèmi ò le rárá, kò le tó yẹn. Nǹkan kan mà tiẹ̀ wà tí mo fẹ́ sọ fún ẹ tí mo ti ń nurse látijọ́ yìí. Mo wá rò pé bóyá ó máa better kí n sọ́nsìn, so kò ní jẹrà mọ́ mi nínú yìí náà.
Ẹ wò, ẹ má rán mi sóbìnrin o. Ẹ má rán mi sóbìnrin o, torí mi ò tiẹ̀ ní lọ.
Àtọ̀ mo ò lè rán ẹ sóbìnrin rárá. Torí tó ṣe ń wò mí, mi kí máa ń like eré ìta. Mo máa ń prefer eré ilé, ó ti yẹ, eré ilé ni máa ń like, mi lè rán ẹ sóbìnrin láéláé. Mi mọ̀ bóyá o gbọ́rin yìí rí. Tó ní kí wọ́n má má sá Fèmí, kémi má má sá fún ẹ. Fàràrọ̀ mi, fàràrọ̀ mi, aláìsá fàrà mi.
Òpònú ni yín. Gbọ́dọ̀ tó ń sọ eré ilé eré kinní kan, mo ti mọ̀ pé bí ó dà pé are you trying to toast me or what?
No, ọ̀rọ̀ ọ̀fẹ́ ni mò ń try láti sọ.
Are you insane?
No.
Kí ló fa ogun rubbish yìí náà?
Ẹ wò, ẹ jẹ́ kí n wọ̀ ní Uncle Fọlárin. Let today be the first and the last. Tá a bá mi try irú rubbish yẹ. God, ẹ gbà. Ẹ gbà kẹ́ lọ sí mọ́tò fún mi jàre. Òpònú òṣì. Wọ́n jẹ́ Wàsíù Àyìndé. Get out! Ara ń fáfára. Ṣé ẹ.
Lágbàdo pẹ̀lú Ọlọ́run bá. Má sunkún mọ́ ṣùgbọ́n jọ, please. It's okay. It's okay. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a máa get owó. Owó máa jáde.
Ṣùgbọ́n pé owó máa jáde.
I'm very, very sure.
Oh, thank you very much.
Okay.
Thank you.
It's okay, man. Mo ń bọ̀, mo kàn máa ní láti sáré ṣe one of two things. So, màá lè tètè bẹ̀rẹ̀ plan mi.
Okay.
Lágbára Ọlọ́run yẹ kó jáde lónìí kí lè tó sùn.
Okay.
I'm coming, okay?
Thank you.
No, just. Pẹ̀lẹ́ ṣùgbọ́n má ti sunkún ọ̀nà. Tó ṣe ń ṣe yẹn gan, ó ti jẹ́ kó rí mi dàrú. Ẹgbẹ́ mi ń lọ sóko, ó gbàgbé ọkọ̀ sílẹ̀. Ó mọ kó tó máa ṣe fún mi. Jọ bá mi lọ sí ọ̀dọ̀ mi. Kọ̀ọ̀ra wọ báyìí. The first room by the right. Ó ti yẹ wá rí tébù kan lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì mi. Kó kọ̀ọ̀ra bá mi mú pen tó wà ń bẹ̀. So that màá lè sáré draft kìíní yẹn. Thank you. Take it easy.
Ẹ má bẹ́ẹ̀ má bọ́ ṣòkòtò mi.
Àtúnkò. Síbí mi wọ́n máa jẹ́ tó.
Ìkà yé fi mí lé etí mọ́ bra mi.
Ah, oh, take it easy, má pariwo.
Ọkú ọkú ń pè yín, ọkú ni mo ń pè yín.
Ọ̀rọ̀ kú lẹ́sẹ̀.
Oh my God! Àṣé òótọ́ ni ọ̀rọ̀ tó sọ fún mi. Dayọ̀, níwọ̀n tó máa bí di olówe, níwọ̀n tó lè kọ́ 1, 2, 3. You can't even write your son name. So nǹkan tó máa fi sọ fún mi lélẹ̀. Níwọ̀n tí máa ń bá ṣe exam ní school. Nǹkan tó máa fi sọ fún mi lélẹ̀.
Kí ló ṣẹlẹ̀ gan kó dákẹ́jàre? Adélábù tèpo orí ìtàn ní gbogbo yẹn o.
Yes.
Àyíṣọ́ rẹ̀ pọ̀ mọ́ rárá. O kàn dé bíbá o bẹ̀rẹ̀ sí ní pariwo, òun ṣe yàmàyàmà, òun sọ sórí. Kí ló kàn wá pẹ̀lú yẹn? Ẹ kí ló kàn wá pẹ̀lú yẹn sọ̀rọ̀ náà? Ìwọ nìkan máa ń kọ́ sórí fún yàn ni.
Àbí o.
Rẹ̀ dé bí òun pariwo.
Ẹni tí fìlà mi bá wọ orí ẹ̀, òun ló máa dé.
Bẹ́ẹ̀ ni jàre, sweetheart mi.
Ó dẹ̀ pariwo kí wọ́n máa
Ẹ jọ̀ọ́. Ṣó ti rí? Máa bó ṣe máa fine. Ó mú fóònù dání, kó fi snap wa. Ìyá use fún Instagram.
Ṣé jàre mo máa dán ẹ black and shadow ó ga sexy gan tó fẹ́ lù lù bóyá kò lù.
Ó ṣe jàre. Kí ni? Ó máa nà mí lẹ́gbẹ̀ẹ́ ọkọ mi.
Yàrá wà má ìlọ yàrá fọ́tò.
Kẹ́yìn máa mọ̀ á tì lọ. Owó yẹn ṣe bí kò fẹ́ gbé mi jẹ.
A ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Èyí tó ṣe kókó ń bẹ̀ ni pé gbogbo nǹkan tá à ń sọ yìí náà, ayọ̀ ni ó padà já sí. Ṣé bọ́mọ náà lélẹ́yìí? Ọlọ́run ọba ti sọ pé tèmi ò ní já sásán nínú ilé ọ̀gá ni.
Bí gbogbo ẹgbẹ́ sọ gbogbo ẹgbẹ́ sàn ọ̀dàlẹ̀ tí ò ní pasán bo ó ti pasán pátápátá. Ṣé sọ fún mi fún ẹ? O ò lérè kankan lè yìí o. Rárá rárá rárá, bó ti wù kò rí. O ò ní èrè kankan lè yìí. Èrè tó máa ní yẹn, ẹ̀wọ̀n.
Màá sì yẹ débẹ̀. Chief, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ o. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀, ẹ má jẹ́ kí n yí sókè, tó bá yí sókè. Àtàwọn àbí àtàwọn ọkọ̀ torí tó bá yí sókè máa ń ti pin. Ẹ wo, ó tọ́ sẹ́ni gbogbo pátápátá kó pọ́nwọ́ la o, kó tọ́ sẹ́ni tó tọ́ṣẹ́. What are you telling me in my office? Ibi tá a jókòó sí lónìí, mo lẹ́nu bí yìí ju ìlọ nítorí pé ọmọ mi ló wà lórí ìjókòó yẹn. Ẹ̀yin lẹ́nu ọ̀rọ̀ sá. Ṣé ẹ̀yin ní ẹnu ọ̀rọ̀ kan tó yẹ kẹ́ máa sọ níbi tẹ́ jókòó sí yẹn? Ẹ̀yin tẹ́ fẹ́ jogún ọ̀rẹ́ yín, ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ jogún ọ̀rẹ́ yín, ẹ̀yin. Ẹ jẹ́ báyìí kí n bẹ́ ọkọ̀ sí ká kí má bẹ̀rẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ pátápátá.
Ọmọ mi rèé o, mo lẹ́nu jù yín lọ́nu bíi.
Kò lè yí ẹ. Bọ̀ kí nìkan mo fẹ́ kó mọ̀ ọ́n sí ni pé o ti forí jóná. Wàá dẹ̀ gbóhùn ara ẹ̀ lé mi.
Chief, tí mo ṣàṣe ń yí yín sébè, ẹ̀ ń yí mi sí poro. Kódà, ìjẹ́ yìí mọ̀ pé owó ọjọ́ yẹn tèmi àti yín jọ pín? Mo mí pé owó tí èmi àti yín tí a jọ pín. Ṣé àmọ́ báyìí lẹ jèrè owó yẹn ṣá? Ẹ̀yin nìkan lẹ jèrè owó yẹn o. Ẹ wò, chief, mo ní kí n sọ fún yín for the last time. Mo mean ẹ, for the last time, tí ẹ ò bá fún mi ní owó mi. Tí ẹ bá kọ̀ tẹ́ bá fún mi lówó mi, ẹ wò gbogbo nǹkan tá a ṣe pátápátá tí lè fi jó. Ó ní màá sọ fún ìyàwó ọ̀gá.
Ọ̀rọ̀ yóò le tó bẹ́ẹ̀ yẹn. Máa mú un lọ síbi tó ń mú lọ yẹn, ó ti le jù.
Ẹ má ní kí n ní sùúrù jàre, ọ̀rọ̀ owó lọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ pa yìí. Ẹ mọ̀ pé mi kì í fọ̀rọ̀ owó ṣeré o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ fìyẹn lẹ̀, kó sọmọlúwàbí tó bá ti dọ̀rọ̀ owó. Èmi ò rán yàn kánú débi tí màá béèrè gòrò. Ẹ fún mi lówó mi jàre. O kí n lajú mi lẹ̀ àbí? Kí n lajú mi lẹ̀ kẹ́ jẹ mí máyé.
Kódà ẹrù ẹ wà nílẹ̀, tó bá ti di ọ̀la wàá bá mi lọ́fíìsì.
Ó bẹ́tà o. Chief, ẹ má jẹ́ kó yẹ o. Ẹ má yẹ kó yẹ o.
Kò lè yẹ, kò lè yẹ, ìwọ má wọrí, kò lè yẹ. Ṣáà ti wá sọ́fíìsì mi lọ́la, wàá bẹ̀rù ẹ̀ lẹ̀.
All right, all right.
Pẹ̀lẹ́. Bye.
Báyìí pé chief yóò mọ̀ pé ṣíṣe òun kéré ràn bàbá ẹ̀. Bàtà má ṣe kéré tó, ọkọ̀ ojú mà ní. Ẹlẹ́kú lórúkọ ten protect. Màá sáré yí sókè ń sẹ́ everybody á gbọ́. Nílẹ̀ láyé mi, màá fèsì Kánò ni. Mo ẹ bá ti bàjẹ́ tán.
Ọlá rẹ̀ sórí àdéhùn tí ó gbọ́dọ̀ yẹ lọ́rọ̀ tó wà láàrin mi àti ẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ṣèlérí, owó náà rèé, torí èmi ò fẹ́ jégùn mọ́yán. ₦40 million ló wà mẹ́yìn. Bẹ́ẹ̀ni, máa gbé lọ kó lọ máa ṣayé ẹ̀.
40 million, sir. Wow, ẹlẹ́dàá mi. In fact, mi ń tiẹ̀ mọ̀ bí tí mi ò bá ti bẹ̀rẹ̀. Ẹ ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ wọ́n ní adájọ́ má sí, wọ́n ní adájọ́ má sí, àsọ̀rọ̀ máyẹ̀, tí irú wọn bá sọnù, ó di dandan kéèyàn wá wọn rí. In fact, irú yín báyìí ló yẹ kéèyàn máa bá dòwò pọ̀. Ẹ ṣèlérí, ẹ dẹ̀ mú ṣe. Ah, ẹ wò.
No, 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 kò lè tó yẹ. Mo láàrin kò mọ̀ pé báwo bá kì fún mi, ó di dandan kéèyàn kì fún àwọ̀ padà. Bẹ́ẹ̀ ni, ṣé ìwọ gbọ́ngàn ni màá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ó fara balẹ̀ lórí owó yìí tó jẹ́ kó fa ìjà kankan láàrin mi àti ẹ̀. Wo ẹ̀, Ọlọ́run á jẹ́ kó náwó yìí dáadáa, wàá fi ṣe ohun rere lọ́ máa gbádùn láìpẹ́.
Àmín sir. Thank you so so much, sir. Ẹ ṣe gan sami ní fẹ́ pẹ́ sáà tí. Ó yẹ mi màá sáré náà kọ́ àǹkọ́ tí mo.
Wọn lọmọdé ó mẹ́la, ó ló mẹ́la kátakátá.
N tó dẹ̀ dá mi padà sẹ́sẹ́ àárọ̀ tí mo fi dẹ́n tó lọ́gọ̀ kadà nìyẹn.
Ó lè jèrè ẹ rárá rárá, ò lè jèrè ẹ.
Wọ́n mọ̀ bí ìgbà tí adẹ́tẹ̀ ti ń pètè pèrò àti kógun jàlù. Ó ní arọ tèmi náà ti ń wá ẹ̀rìn kún ẹsẹ̀ mi. Slider. Slider. Ó ní iṣẹ́ kan tó fẹ́ bẹ́ẹ̀. Ọmọ ọ̀rẹ́ mi kan, ọmọọṣẹ́, lẹ́yìn tọ́rẹ́ mi ti kú tán, ló wá dé lólórí láyà, ló sọ fún mi wípé owó tó wà láàrin mi àti ọ̀gá òun pé ó fẹ́ gbà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Lẹ́ni tó jẹ́ pé ó fi ọmọ àti ìyàwó sílẹ̀ lọ láyé. Wọ́n á wò pé wàhálà ẹ̀ ti wọ́n pọ̀ jù. Mo wá ní kó wá lọ́la. Kó wá gbà owó yẹn.
Bàbá, kí lẹ fẹ́ kí n ṣe?
Ló kà rẹ̀. Lóòótọ́ ni pé màá gbé owó yẹn fún tó bá wá síbí. Ṣùgbọ́n láàrin mi àti ẹ̀, mo fẹ́ kó gbówó náà délé.
Bàbá, ẹ gbàgbé. Mo ti di ṣíṣe. Ṣé mo pé èmi ò kí ń jalè? Cheating ni mi ò lè fẹ́. Bàbá, kò wọ́n.
Wọ́n ní tí ẹlẹ́jọ́ bá ti mọ ẹjọ́ ẹ̀ lẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Ẹ foríjì mi, ẹjọ́, torí Ọlọ́run ọba. Ẹ wọlá pé lábẹ́ bó tilẹ̀ kó rí náà, èmi náà ti ní orí kan tí mo ti ṣèdílé yìí rí. Ẹ jọ̀ọ́, ẹ foríjì mi. Ẹ má jẹ́ kí tèmi já sásán. Ẹ fún mi ní ọmọ mi kí n máa lọ.
Ẹ kí ló sọ? Ṣé o wà okay? Mo ń bí ẹni, ṣé o wà alright? Ọmọ èwo?
Ọmọ mi tó jókòó yìí, of course, ọmọ tí Bísọ́lá bí fún mi.
Ó wà okay, mo ṣe mọ̀ pé ó wà okay ni. Ṣé o kí mo ń wò látẹ̀kan? Gbogbo kò ṣe ń sọ̀rọ̀ tó ń jábọ́. Ọmọ tó ń wo yìí kì í ṣe ọmọ ẹ̀. Bẹ́ẹ̀ ni kì í ṣe ọmọ ẹ̀. O ti lékun méjì, o dẹ̀ ti pòfo méjèèjì.
Mr. Akinlọ́wọ̀, result DNA test tá a ṣe lélẹ̀ ní èyí tí kò rojú rárá o. Ó ń sọ fún wa pé ẹ̀yin ni ẹni ọmọ.
Ẹ má bínú ìjọ.
No problem. Yeah.
Olúwa ṣeun, èmi ni mo ní ọmọ.
Yes.
Dókítà, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣeun, God bless you, ẹ ṣé mo dúpẹ́.
Mr. Akinlọ́wọ̀, you excuse my hand.
I'm sorry, ẹ má bínú, ẹ wò, inú mi ti dùn jù yìí, inú mi dùn pọ̀. Dókítà, ẹ ṣeun, mo dúpẹ́, God bless you, God will bless you, God will bless you more and more. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Amen. And you too.
Ẹ wò, ẹ jẹ́ ìtì máa lọ.
Òun nítorí òun rè.
Ṣé o mọ̀ wíkà? O dẹ̀ ní ojú. Gbà kà. Gbà kà dáadáa.
Ẹ jọ̀ọ́, kí ló paná? Mi ò ríran dáadáa.
Gbà lójú. Bó o bá yá, mo ní lọ́wọ́, mo ní photocopy ẹ̀, mo ti ṣe káàkiri.
Mo kí everybody, mo kí alága àjókòó, chief bàbá mọ̀tàn ní torí ẹ̀yin gangan ní jókòó tó wà láàrin ọ̀rọ̀ yìí. Mo kí my lady, mo kí ọmọ tí mo rò pọ̀ mọ́ mi ni, mo kí mọ́mì, mo dẹ̀ kí àwọn náà. Mo jẹ́ èèyàn kan tó yẹ pé láti ilẹ̀ mi, mo ń hustle life mi ni. Àwọn mọ́mísí mi Badagry ni wọ́n wà tí wọ́n ń ta wòsíwòsí. Èmi nìkan náà ni mo wá sẹ́kọ̀ọ́ pé kí n kàn lè sustain gbogbo àwọn àbàjẹ́ yìí. Kò ń ṣe kọ́ tí wọ́n bí mọ́ mi. Mo kàn jẹ́ èèyàn kan tó yẹ pé nígbà tí mo dé kó wọ́n sọ pé only the stronger shall live and only the smart shall sustain ni mo ṣe ń try láti máa pé kí mi náà máa wá àwọn àyínìke àyínìpadà kí n lè tètè débi tí mo ń lọ ni. Kó máa jẹ́ pé ìyà tó jẹ́ àwọn òbí mi náà ló tún máa padà jẹ mí náà. Mi ò já mọ́ kankan, mi ò jẹ́ ní tí mo kàn kọjá yàrá mi ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run ọba àti Bísọ́lá náà àti gentleman and gentle ladies. Ẹ má kàn jẹ́ kí n kọ wá sínú family lásán bẹ́ẹ̀, kí n kọ dẹ kí life mi kọ end. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, fọlọ́run ọba bẹ̀yìn.
Anyway, àkú mẹyẹ tó ṣù ẹ, ojú dẹ̀ ló máa ń rojú ṣàánú. Àwọn wà kàn ṣe sọ̀rọ̀ ẹ̀. Ok.
Ẹ ń pe ọmọ tó mú checkbook mi dání.
At last. I feel like killing myself. Kò ń ṣọ̀dọ̀rùn yín báyìí ló yẹ kí n wà bàjẹ́ sí. Olórí mi lẹ jẹ́. Ẹ̀dá mi. Anything tẹ́ bá ti fún mi tí n bá ti ń gbà mí tún ní wá sínú family yìí mọ́. Èmi náà ti lọ build up life mi. Màá bẹ̀rẹ̀ láti ibì kan. Gbogbo nǹkan àti ẹ̀ lè change fún mi. Because mi tí mo ṣe wáyé. Tí fẹ́ jẹ́ má bínú lẹ́ẹ̀kan sí everybody ẹjọ́ lórí Ọlọ́run, lórí Ọlọ́run. Ṣẹ̀gbọ́n.
Ó dá mi lójú pé a ya gbogbo yín lẹ́nu. Ṣe rí ẹni tẹ́ ń wò yẹn, bank manager nìyẹn. Bank manager. Òun àti ẹ̀ náà jọ pàdé àpòpọ̀ pẹ̀lú Fọlárìn pé kán kówó jẹ, wọ́n fẹ́ gba gbogbo ogún dìran ọ̀rẹ́ mi. Wọ́n ṣe débi wípé kì í ṣowó nìkan náà fẹ́ kó o.
Ẹ chief á ti yanjú ọ̀rọ̀ yìí.
Ṣé gbọ́dọ̀ mo lè fọ́ kí mo máa lórí o? Sorry, sir. Numbskull. Wo wọn ò dúró mbẹ́ o, wọ́n tún pètè pèrò àti gbalé. Lónà yẹ sọ pé ọ̀rẹ́ mi jẹ̀lé, ó jẹ gbèsè sí báńkì. Wọ́n ṣàfẹ́ dá ọgbọ́n oríṣiríṣi kan gba gbogbo ogún ẹ̀ pátápátá. Ṣùgbọ́n gbọ́mọdé wọn ṣe ń dágbọ́n kúkú lẹ́rùn nìyá ẹ̀ náà ń dágbọ́n sínsìn sípàdó. Wọ́n á wò pé kí n gba gbogbo ẹ̀ lọ́wọ́ wọn pẹ̀lú ọgbọ́n tèmi náà. Ilé tí wọ́n tì pa, mo lọ fọgbọ́n rà mọ́ wọn lọ́wọ́. Mo dẹ̀ gba gbogbo ẹ̀ padà lọ́wọ́ wọn. Arákùnrin yìí, Fọlárìn ni àwọn òbí ẹ̀ sọ ẹ nígbà tó ń bí ẹ, ṣùgbọ́n orúkọ tó yẹ kó máa jẹ́ kọ́ nìyẹn. Tó bẹ̀rù gangan lórúkọ ẹ̀. Lóòótọ́ Ọlọ́run náà ń pè ní tó bẹ̀rù, ṣùgbọ́n ìwà tó ń wù àti nǹkan tó ń gbé inú ẹ̀, tó bẹ̀rù ẹ̀ kọ́ máa gbé. Ọlọ́pàá.
Sir.
Ẹ mọ ọkọ mi.
I'm still a small boy, ẹ má kí n end career mi sẹ́wọ̀n ẹjọ́.
Sir! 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 Okay, sir! Move it!
Thank you very much. Thank you. Thank you.
Tí Ọlọ́run bá mi tún ilé àti ọ̀nà tí náà ṣe, ẹ kú àdúró tì ẹ ṣé.
Ṣó mọ̀ pé mo dẹ̀ ro wọn kan ṣá? Ṣó mọ̀ pé èèyàn bíi chief ó ṣọ̀wọ́n? As a matter of fact, ìsìn tá a wọnú ilé yìí ni mo ṣe mọ̀ pé lóòótọ́ ni chief ra ilé yìí fún wa àti mọ́mì. Ó mọ̀ pé ẹni tó ṣojú kò dàbí ẹni tó ṣẹ̀yìn. Chief wọ́n ṣojú, wọ́n tún ṣẹ̀yìn. Tó wáyé pé ẹlòmíì á ra ilé yìí, á máa lò fúnra rẹ̀. Àbí?
That's true. Jẹ́ ká kọ̀ wọnú ilé ká check everything because I can't wait to tell Mo.
Ah, definitely, definitely. Jẹ́ ká wọlé ká kọ̀ check everything ká lè lọ sọ fún mọ́mì. Àgbé wọn débi gan. Àwọn náà fojú ara wọn rí.
All right then.